Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, no be small thing o. Make una come follow me hear this one o. Could this be true that Wunmi Cynthia Adebanjo can do this? This is unbelievable. Make I no take much of una time. Make una come follow me hear wetin I hear o, wey make I say, omo, this one e choke. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so they go notify you anytime we drop tori tori like this. To my beautiful and amazing subscribers, thank you for all you do. Thank you for always coming back to watch my videos. And to my first time viewers, thank you for stopping by. So guys, make we dive into this one.
Nìyẹn kó tí mo ti torí ẹ̀gùn pé wá nìyẹn o.
Wọ́n ní ọ̀nà tí lóyún.
Wọ́n ti Lórí platform kan lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ló ti lóyún.
Ṣé bàbá Mohbad ló fún lóyún ni?
Ẹni tó ti kú ní tiẹ̀ ṣe ìwọ náà.
Nǹkan tó mú mi bí wá síbí báyìí tí mo ti torí ẹ̀gùn kè tí mo ní kí wá ṣe tata fóònù yẹn. But àwọn tó ń dúró ẹ̀jẹ̀ lọ́wọ́ ní kò dájọ́.
Ẹ máa debate ẹ̀ mà, mò ń bọ̀, ẹ mò ń bọ̀, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ make call kan náà, màá pè.
Tí wọ́n sáré dìde lórí náà ṣe ká lérí ẹ pé Wùmí lóyún kẹ̀.
Ìgbà tí mo gbọ́ ni mo sáré wá síbí báyìí ní pé could this be true?
Mo gbọ́ láàárọ̀ yìí, mo ti gbọ́ láàárọ̀ ní ìdájí, mo ti gbọ́ pé lóyún, mo ti gbọ́ láti ìdájí, mo ti gbọ́ pé lóyún.
Títẹ̀ ní platform yẹn, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n yìí ń sọ báyìí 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 lọ́wọ́. But wọ́n ní yóò dín justice ní kódà ó tún fi ṣe kinní fún rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àkóbá fún rẹ̀ gan ni.
If she is not a shameless tìjú bọ̀ wọn ẹbí ẹ̀.
Olùkọ́ ọmọ yẹn, ọmọ kọ́mọ.
Ṣé wàá ṣe pé ó jẹ́ ọmọ ẹ̀fẹ́ bí yìí ni? Ah, olórí burúkú lọmọ yẹn. Mo fẹ́ sọ pé yẹ kán ti dì sóònù ẹbí tó ti wá.
Lóyún báwo?
Torí àwọn ọmọ ẹ̀ pọ̀ ń hùwà bẹ́yẹn o. Ó kàn wá, ó wá disgrace wa, but it is well.
Òun ni God protection náà sọ wọ́n is pregnant.
Is pregnant.
So fast anyway, wọ́n ìyá Túndé àbúrò yẹ ti ní pé wọ́n ní tí mo bá ti pé wọ́n yẹ wọ́n náà sọ pé kó
Ọkùnrin tí ò ní ojú ẹ̀gbọ́n ló máa dún yẹn o. Ìyàwó Mohbad.
No, ẹ mọ̀ kọ́ tó rò báyìí pé ẹ mọ̀ kọ́ tó rò pé tó bá ti lóyún pé bí ẹjọ́ sì sábà jẹ́ ní ìkan tó rò nìyẹn.
Níbo ló máa ti bàjẹ́? Àbọ̀ nǹkan kan ló máa tún fi olórí burúkú
Olùsí ni kò gbọ́n.
Àwọn orú ọkùnrin tó bá orú yẹn sùn, àwọn ọkùnrin tí wọ́n máa ń bá wèrè sùn lórí títì ni. Orú ọkùnrin tó bá sùn tó dolóyún.
Bẹ́là náà ni, Bẹ́là náà ni, Bẹ́là ló lóyún. Bẹ́là.
Báyìí ẹ̀yìn ó ti gbọ́dọ̀ jẹ́ òun, ayé ẹ̀ bàjẹ́.
Ṣé ẹ mọ̀
Torí àdúrà ẹ̀ kọ̀.
Nǹkan tó máa sọ, ó máa ń ẹ máa gbọ́ nǹkan tó máa sọ. Á ní ẹ mọ̀ pàṣírí ẹ̀ ti tú. Ọmọ lòun dẹ̀ ti máa ń kọ́ bá ṣéèmù ara ẹ̀. Tó á ní tán bá rí òun nínú oyún bẹ́ẹ̀ yẹn, ẹ understand. Á ní eléyìí tó yẹ kóun fi ṣọ̀wọ́n, á tún sọ pé kóun dúró pé kí òun bí ọmọ, kóun tọ́ ọmọ òun débì kan.
Mọ́mí jẹ́
Along the line, á tún lóyún, ẹ understand. Inú ẹ̀wọ̀n láti lọ bímọ yẹn. Tán bá ti bímọ yẹn tán, wọ́n á gbọ́mọ yẹn lọ́wọ́, wọ́n á gbé fún àwọn motherless
God protection, God protection. Ṣé kò ṣe pọ́n máa ń parọ́? Ṣé kò ṣe pọ́n ń parọ́ fún wa? Ṣé wọn pé wọ́n ṣe sọ pé mú bàbá náà last week nìyẹn? Ẹ jẹ́ à gbọ́ ṣóye yín kó má jẹ́ pé fẹ́ fi
A kì í rò náà lèmi náà bá pàdé.
Because wọ́n máa kọ wọ́n ṣe no travel gbà kan náà nìyẹn. Wọ́n máa ń pa ṣégè irọ́, ṣégè irọ́.
Ó lè lọ máa wú, ó lè lọ máa wú.
Bí wọ́n tiẹ̀ máa ń foyún parọ́ náà. Ibi títí 4 months, 5 months nísìnyí, wọ́n fi wọ́n àìdí ẹ̀ ní.
Ayọ̀, bẹ́ẹ̀ ni, ayọ̀.
Oyún ní sàtì àkókò. Bukky, àwọn máa ń parọ́, àwọn ẹni èmi ò ń gbà wọ́n gbọ́. Wọ́n ń pa ṣégè irọ́.
Kí Tèmi bá ti lè lọ lóyún, pé Tèmi máa bóyún yẹn kú ni o. Tèmi máa lóyún o, Ọlọ́run bá wọ́n gbọ́.
Àti Kàrímọ́ confirm yẹn fún wa.
Tó bá lóyún, àdàbí tí Wùmí ò bá ti ju ìkòkò dúdú sínú
God protection. God protection. Àti Kàrímọ́ confirm yẹn fún wa. Wọ́n ní Tèmi lóyún.
àdàbí tí máa
Àti Kàrímọ́ àwọn ló confirm ti Tèmi yẹn fún wa.
kó tètè lọ fẹ́ torí abóyún kú ni bó ṣe wà yẹn.
Ọ̀nà lóyún.
Ẹ ti understand? Àdàbí tí Àdàbí tí Wùmí ò bá ti ju, tí ò bá ti ju àdó sínú burial mọ́, tí Wùmí ò bá ti ju ìkòkò dúdú sínú burial mọ́, tí Wùmí ò bá dẹ̀ ti ju aṣọ funfun sínú burial mọ́, òun nìkan ni tẹ́mi fi lè bímọ láyọ̀. Kó má lóyún o. Tó bá lọ lóyún lásán, ikú, ikú, ikú ló lóyún lé lọ́wọ́. Ọlọ́run aláàánú gbọ́ wò olórí ẹ lọ́rùn ó dàbọ̀.
Ó máa gbabẹ̀ lọ sọ́run ni, á gbabẹ̀ lọ sọ́run, àtọ̀run dọ́run ni.
Á yà á lẹ́nu. Mohbad, òkú Mohbad làwọn máa gbà. Ọlọ́run mo kú ti lọ fọ píṣọ Mohbad, mo fẹ́ wà fi gbàdúrà fáwọn ẹ̀fọn mi tó bá ti lóyún nínú àti justice tí Mohbad wọ́n tẹ̀wọ́ lè sí láì fún wọn rárá, kọ́ máa bóyún kú ni, kọ́ lọ́ máa pàdé Mohbad lọ́rùn.
God's protection.
Máa ikú ò gbọdọ̀ ṣòjóró ń tọ̀tẹ̀. Ẹni tó wá ti lóyún nínú tí wù mí yẹn, ikú ò gbọdọ̀ ṣòjóró, kó pa wọ́n dànù, kó lọ bá Mohbad, kó jọ kú papọ̀, kó máa kú, kó ṣáájú Mohbad kan wọlé. Ilé tó bá ti ṣe mistake tó lọ lóyún ìyanu wọn kò ní bí láyọ̀. Wọ́n lè gbé kúdì fún àtúnwọ̀n àti gbé kúdì ọ̀nà ọ̀run láti bára wọn. Ọ̀nà ọ̀run, àdúgbò ọ̀nà ọ̀run.
Ẹ jọ, ṣé kò sí ọ̀nà tí bàbá fi lè bá wa ṣe kíní kárí justice kákò lórí ọ̀rọ̀ yìí?
Díjàbùà, yes, I'm there. What happened? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun náà ni VDM ti ń ṣe yẹn, táwọn wèrè kan ṣe sọ pé báwo ló ṣe papọ̀ mọ́ ọ̀rọ̀ justice. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ẹ má gbàgbé pé Fálànà ló di justice Mohbad mú? Ṣé ẹ gbàgbé? Ẹ dẹ̀ mọ̀ pé òun dẹ̀ ni ẹlẹ́yọ̀rọ̀ ni àti kọ́kọ́ ń lé lọ yẹn. Ẹlẹ́yọ̀rọ̀ dẹ̀ ti ń sọ fún wa báyìí pé òun ò sùn very dark man. Èmi mọ̀ kan tó ń lé ẹlẹ́yọ̀rọ̀ lérè o, èmi ò mọ̀ o. Ẹlẹ́yọ̀rọ̀ tó ní wọn lè fẹ́ tòun tó tún padà jáde pé wọ́n tẹ́tì òun. Ẹlẹ́yọ̀rọ̀, èmi ò mọ̀ kan tó ń ba ẹlẹ́yọ̀rọ̀ lẹ́rù o. Ah, VDM wà lórí ẹ̀ o, wọ́n gbọ́dọ̀ sue ẹ̀ o, kán sue VDM ni o. Àwa ò ní gbà o. Fálànà ò gbọ́dọ̀ sue VDM o. At least lọ́ọ̀yà ni gbogbo yín, ìdílé yín. Ọlọ́run lẹ fẹ́ bá lọ rojọ́, Ọlọ́run ni o gbọ́dọ̀ sue VDM o. Fálànà, you did not hear wetin VDM tell you? VDM defame your character. Ṣé kò lù ẹ́ ni? You must sue VDM. Bàbá ọ̀bẹ fagbádá ṣẹ̀ sí. Bàbá ọ̀bẹ fagbádá ṣẹ̀ sí. Bàbá ní òun ò ní sùn ẹ̀ mọ́. Ó ní nítorí wọ́n threat life. Life wo ni bàbá ní? Life 19.
Ah, wọ́n fi ṣe ẹ̀sìn níjẹta ní ilé sanmi tó bá rí wọ́n fi ṣẹ̀sín.
Ẹ jẹ́ ká máa praise bàbá, ẹ jẹ́ ká máa praise bàbá yẹn. After all, kò ṣàṣẹjọ́ tán kì í tẹ́rí sí tẹ́rí jí ni bàbá. Bàbá, ẹ gbọ́dọ̀ sue VDM o. Ẹ ti bẹ̀rẹ̀ o, ẹ gbọ́dọ̀ yọwọ́ o. Ẹ sue, you must sue VDM, you must sue, you must sue VDM, you must sue. Bàbá, nǹkan tó pa mí lẹ́rìn jù nínú gbogbo ẹ̀ ni pé ìgbà tí first audio kọ́kọ́ jáde, bàbá ní ó sọ yìnbó, "You defame, you defame my character." Bàbá rí another voice note, bàbá ní wọ́n threat wọn ní olówó iṣẹ́ ìjọba. Ààrẹ ọmọlọmọ rẹ̀ sì ju ọmọlọmọ sì ju voice note part two jáde, orí 1p láwà. Bàbá ti já pa bàbá. Ẹ lè lọ o, ẹ ti bẹ̀rẹ̀ ilé, ẹ lè sì wà láyé, ẹ wà láàyè, ẹbí tó bẹ̀rẹ̀ ẹ̀ là ń parí. Ẹbí nǹkan tó ṣe yín tẹ̀ tètè kú, ẹ gbọ́dọ̀ fèsì iṣẹ́ ti tẹ́ ti ṣe. Ẹ jọ bọ̀dá láti ẹ káàsán, bọ̀dá láti. Bọ̀dá láti.
Yes.
Ṣé ẹ̀gbọ́n mi ni? Ẹ̀jọ̀ tó bá gbọ́ mi, ẹ sọ̀rọ̀ náà.
Mò ń gbọ́ ẹ.
Ṣé mi wà ó dìbò bọ́ ni?
Ó wà audible.
Ṣé kò sí bàrẹ́ láti kí la rí gbọ́ báyìí?
Ẹjọ́, ẹ bá mi bẹ bàbá Fálànà, wọ́n kàn sún VDM. Ẹjọ́, ẹ bá mi bẹ bàbá Fálànà, ẹ bá mi bẹ bàbá Fálànà. Bàbá mi bẹ bàbá Fálànà. Ẹni VDM ti defame character ẹ, ó gbọ́dọ̀ sue ẹ o. Bàbá ò gbọ́dọ̀ sá o. Bàbá ti jáde pẹ̀lú agbádá ní part one.
Ṣé rí ẹ, ṣé tòótọ́ ni ọ̀rọ̀ ní sùúrù náà jọ? Ṣé tòótọ́ ni Wùnmí lóyún?
Èmi náà rí náà Lóyún nígbà tí ò fẹ́ lóyún ọ̀rọ̀, á lọ bí inú ẹ̀wọ̀n náà. Tó bá lè ti bímọ tó bá lè lọ hàn kí wọ́n á gbé fún àwọn motherless
Ẹni yẹn ti mí pẹ́, ẹni tó lóyún fún ló ní Liam nìyẹn.
Ṣé mo gbọ́dọ̀ Bella náà ló ń gbé báyìí? Bella lè rán lóyún.
Wọ́n sì pẹ́ni yẹn ló lọ ń bá ló ńlá píópíó pẹ̀lú.
Ẹni tó lóyún ló ní, ẹni tó lóyún fún ló ní Liam.
Wọ́n tẹ̀ ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ìyẹn ò dí Ìyẹn ò dí justice lọ́wọ́, ìyẹn ò dí justice lọ́wọ́ rárá. Á lọ bí ọmọ, á lọ bí sẹ́wọ̀n.
Nǹkan tó sọ.
Ìyẹn ò dí justice lọ́wọ́.
Wọ́n ń debate ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n ní QH Radio sọ lánàá.
Ẹ pa tap, ẹ jẹ́ bá pa tap. Kí ni QH Radio sọ lánàá?
Ẹ̀rọ náà lèèyàn kan type sí ìbáyìí. Ẹ̀rọ náà lèèyàn kan type sí ìbáyìí.
Distraction níjọ.
Bí ẹ̀yẹ́ ò tiẹ̀ ṣe wá bọ̀ náà, ó ti rí báṣìírí òun ti tú ni. Bùdá láti nǹkan tó wà ní kókó ìwé ìròyìn láàárọ̀ yìí. Ẹ bá wa bẹ bàbá Fálànà. Ó gbọ́dọ̀ tú VDM o, VDM ti defame character ẹ̀. Kó má sá fún part two. Kí bàbá ní sùúrù, wá ń bí ìpéré láti jù síta. Kí bàbá ní sùúrù. Kán sùn ẹ̀. Kán sùn ẹ̀ kí bàbá kí ló ń lé bàbá léré. Bàbá ti gbàgbé báwọn ní big big drama ní.
Hold on.
Irọ́ o.
We know that.
Hello.
Àti Snake rọ̀.
Ẹ káàárọ̀, àǹtí.
Orí QH Radio láti gbọ́ lánàá tí woman kan wá sọ pé ẹ̀rù mi lóyún. Tí bóyá o lè wo orí QH Radio kó play ẹ̀ ń bẹ̀. Ìlànà náà ti gbọ́ ní lánàá. Alright, màá wá sókè.
All right, ma. Kí lorúkọ QH Radio yẹn? Amsat.
You know them as the government.
Quadri.
Of course we do. They live with, I mean, with the same community we live.
So why is it difficult to get them?
That is the $1 million question I should ask you.
We are trying to understand, for those of us who are not conversant with Zamfara, have never been there, and we hear you as the chief security officer speak tonight to say you know these people, but yet you can't get them.
We know them.
It's a head scratcher.
It is something that we are trying to all put our heads together. And that is why, from what I can do as a governor, to have this CPG as a first line of defense. Of course,
Kí ló dé tí àwọn Crush Queen drag bàbá Mohbad?
Police are there, as well as
Ẹ fẹ́ gba owó ìṣínú fún ti Ramadan give away tó ń lọ lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé látìgbà táwọn ẹ ti bẹ̀rẹ̀ láti ẹ má tí ì pé o, tẹ bá pè lásìkò ìgbà tí a ò bá sọ pé kẹ́ ẹ pè, a máa ń block onítọ̀hún, because ẹni tó bá ń pè ní time tí ò yẹ kó tí ì pè, onítọ̀hún máa máa da program tá à ń ṣe rú. Reason yẹn tó fi jẹ́ pé tó bá ti lọ pè ní time tá a sọ fún ẹ pé kó o pè, a kàn máa block ẹni. So wàá ra fìdí kalẹ̀ ibi tó bá wà. Ṣùgbọ́n tẹ bá ti wọlé sórí program, ìpele àkọ́kọ́, option number one fún yín ni pé ẹ kọ́kọ́ share program yẹn 25 times. Program tá à ń sọ yìí, ìrànlọ́wọ́ ló wà lọ lọ́wọ́. Àdúpẹ́ lọ́wọ́ wọn.
A dúpẹ́ lọ́wọ́ yín, mọ́mí.
Mrs Fúnmi, olùdarí iléeṣẹ́ OEA.
Àparí ẹ̀ lágbẹ̀rẹ̀ Elédùmarè. A dẹ̀ tún kí àwọn Kìrìsìtẹ́nì náà gẹ́gẹ́ bí olóòtú ṣe máa ń sọ ká gbé wá.
Ṣe àṣìyẹn ẹnjìnìá Akínọlá, ẹ fi lè get òótọ́rọ̀ lòrò.
Ọ̀pá.
Ó tún máa tàn fáwọn ọlọ́pàá.
Tó bá jẹ́ wípé fún wa.
Ìyẹn spending ló sọ díẹ̀, ẹgbẹ́ Prime Boy ò sínú mọ́tò díẹ̀ nígbà tó ń lọlé.
Ní òkìtẹ́ ṣe gbà tó lọlé nígbà tó ń bọ̀ ẹ̀ tó kúrò lé tó ń bọ̀ ẹ̀ tí mo sọ.
ìgbà tó kúrò tá ń bọ̀ láti ilẹ̀ sọ ókè bẹ́ẹ̀ ni ó kàn sọ.
Ẹ kò nídìí pa gbọ́ àti gbọ́ kán lọ sọ lọ́jà ṣèbá ti gbọ́, kò nídìí ẹ à nídìí verification. Wọ́n ní Wùnmí ti lóyún. Ẹ congratulation, kán lọ ṣe baby shower ló kàn báyìí. Ó ra mọ́tò, lóyún. Ẹ ẹ̀dẹ̀ níyẹn ń wá justice for Mohbad, ẹ̀dẹ̀ níyẹn ń wá ikú tó pa ọmọ ẹ̀, pa ọkọ ẹ̀. Ìyẹn ti mí pé tó bá lóyún, bàbá ọmọ ló ní Liam, bàbá ọmọ ló ní Liam. Ẹni tó lóyún fún náà ló Liam. Ìtorí ọmọ Bella Shmurda yẹn, mi ò trust ọmọ yẹn rárá rárá rárá. Ọmọ Bella Shmurda yẹn, mi ò trust ẹ láti bí báyìí síbẹ̀ yẹn.
Mi trust ẹ̀, ìtorí ẹ̀ lèmi ò ṣe bá wọn.
Civil defense, but they're not under my control.
Kí ló ṣẹlẹ̀ ń bí?
Like I said,
I defended him a couple of times, and you guys know that. He's an ungrateful person, and I'm
Ó yẹ sọ̀rọ̀ jàre, wọ́n ní Wùmí lóyún, ẹ sọ́dọ̀rin ká máa kọ́.
Wùmí lóyún.
Ẹ káàsán o, ẹ káàsán o, ẹ káàsán gbogbo ilé, ẹjọ ẹ káàsán. Mò ń gbọ́ nǹkan kan, mò ń lálàá ni àbí lóòótọ́ ni o? Ṣé mò ń lálàá ni?
Pé kí ni?
Òótọ́ ni.
Wọ́n ní Wùmí lóyún.
Àwọn bá ṣe ń gbọ́ náà là ń gbọ́ yẹn, bó ṣe ń gbọ́ náà làwa náà ń gbọ́.
Oyún ẹyẹ àbóyún gbá. Àtòun àtẹ tó fún lóyún wọn ní soríire pọ̀.
Amen.
Ikú òjijì á pa wọ́n ni.
Amen.
Ọ̀gá mi wà.
Toyún toyún tó ní. Ó máa jábọ́ lùkù ẹ̀ ni.
Láti pariwo tí Wùmí bá lóyún, ó máa bóyún kú ni. Gbogbo ti jẹ́ tọ́lọ́. Tí Wùmí bá lóyún, Wùmí Cynthia Adébánjọ ọmọ Jùmọ̀kẹ́ tó bá lóyún, ó máa bóyún yẹn kú ni. Kò ní ìrúre.
Má ẹ má ẹ dodododo, má sọ bẹ́ẹ̀.
Àlọ́ máa bá kú ni bọ̀dá láti ẹ.
Má bẹ́ẹ̀ jà, má bẹ́ẹ̀ jà, ẹ gbọ́ tèmi náà. Ah, gbọ́ tèmi, má lọ bẹ́ẹ̀ yẹn, má lọ bẹ́ẹ̀ yẹn. Àti confam, ẹ má ti lọ bẹ́ẹ̀ yẹn. Seeing is believe, ẹ jẹ́ ó confam náà. Wọ́n gbé sí wa lẹ́nu ká.
Òun ò ní fẹ́ lóyún. Tó bá lè jẹ́ wípé ó lóyún, ẹ ti sọ̀rọ̀ lẹ́ǹkan, kò ṣáà possible kó fi bàbá Liam lẹ́kọ̀ọ́ lọ lóyún fẹ́ lómi. Ẹni tó bá lóyún sí náà ló ní Liam. Ó fẹ́ fi bàbá, ó ṣẹ̀fẹ̀ fọkọ ẹ̀ gangan wọn wá ní ìyẹn ò ìyẹn ò lè, but wọ́n ń foyún lọ sẹ́wọ̀n náà.
Dáadáa.
Wọ́n máa ń foyún lọ sẹ́wọ̀n, ìyẹn ò lè. Ó lóyún, ṣé ó lóyún wá ní pé kó má lọ jẹ́jọ́ tó bá ní murder case lọ́rùn ni? Wọ́n máa gbọ́mọ ẹ̀ jáde wá fún, wọ́n máa breastfeed ẹ̀, ìyẹn ò lè.
Ṣé
Ó lóyún kó lóyún, sàkáwọ̀ ní ṣe sàkámà gbé fún wa.
Ṣé ọfẹ́ foyún dẹ̀rù bà wá ni? Orí ẹ̀ dàrú àtọyún tó ní o.
Ṣé tọ́ba lóyún wọn máa bẹ́ mi ni? Kọ́ lọ sọ́lọ́jà, tọ́ba lóyún wọn máa bí mi ni.
Máa fọkó látẹ̀rù bárúgbó. Orí ẹ̀ dàrú, orí ẹ̀ ó pẹ́ kókó
So mo ń retí consent.
Ṣé àwọn tí Quest ò tí ì sọ̀rọ̀ rárá ni àbí báwo?
Tí ń kó ẹ̀sìn ṣe báwọn tó ọ̀hún náà ti ń send àwọn fídíò yẹn sí mi ń sìn, fídíò yẹn ti ń wọlé, wọ́n ní wọ́n ń bú bàbá, mò ń bọ̀.
Ti wà ó lè kó jẹ. Fọláṣadé, má gbàgbé kó sọ o. Wùnmí, Wùnmí, ṣé o máa sọ wípé ẹ̀jẹ̀ tó wà lókè yẹn àbí ẹ̀jẹ̀ kínní kan? So Fọláṣadé, even though tí ń try àti kó kò lè ṣe kó dídì ẹ̀ wà ń ta, ìwọ gan rí ẹ̀jẹ̀. Fọláṣadé, àbúrò ìyá Mohbad, ìwọ gan rí ẹ̀jẹ̀. Fídíò tó ṣe fún Wùmí lórí ẹ̀jẹ̀ yẹn, ó wà ń ta, ìwọ gan wàá sọ tẹnu ẹ̀.
Màmá Mohbad dẹ̀ tún sọ pé tóun bá sọ̀rọ̀ pé wọ́n máa sọ̀kò pa Jòsí ni.
Á dá fún yín, ìyá mi. So gbogbo yín lè máa káwọ́ sẹ́yìn. Àwọn ní agbẹnusọ Mohbad, wàá wá sọ tẹnu ẹ̀. Darosha, orí ẹni mo dé. Má gbàgbé Instagram update yẹ o, tó o ṣàlàyé ìdí tó fi embalm Mohbad. Darosha, you said that because of the way they embalmed your father, you got the knowledge on how to embalm. Má worry, mortician, ìwọ gan wàá sọ tiẹ̀.
Àwọn public ló ń sọ̀rọ̀.
So Darosha, we are going to hold you by what you said. Your evidence is there.
Àwọn public ló ń sọ̀rọ̀.
Even though you came out 6 months after that your Instagram account was hacked, but you never gave us an update that your account was hacked until you were petitioned. So, Darosha, we are holding you.
And it's going to produce
We are holding you by what you said because somebody needs to die before you embalm.
It's going to produce certificate.
So before you embalm Mohbad, you need to create the timeline of when Mohbad died. Okay? Darosha tiẹ̀ nìyẹn. Àdúrà, when they petition Darosha for embalming Mohbad, wọ́n yí sí ẹ lórí and you accept pé wọ́n lo embalm ẹ̀, ìwọ gan wàá wá sọ tẹnu ẹ.
Àwọn public.
You will come and explain your role in the embalmment. So ẹ̀yin tó máa kó ó pọ̀. Nurse Fèyí Ṣara, Nurse Fèyí Ṣayọ̀, Nurse Fèyí lọ pápá bora, bó o sá ẹgbẹgbẹ̀rún ò lè sá mọ́ lọ́hùn lọ́wọ́. We know you are the key to this case, Nurse Fèyí, and I keep telling people, Nurse Fèyí is so crucial to this case, that is why they are hiding her. Nurse Fèyí is so crucial to this case because Nurse Fèyí ló máa sọ bóyá òkú Mohbad ló wá rí níjọ́ Tuesday àbí àyè Mohbad.
We were on Papariano platform that Susie came up, Susie for Justice came up that Mr. Andy was the one handling all the Punch News, paying for the Punch News. Why are you doing that? But then you people are not tagging them as anti-justice, using their own hard earn to support this justice movement. But Baba can go to QH Radio and say these are the hosts that are truly fighting for justice. Baba, come on now. Me, I'm not going to this, sir.
Baba Mohbad is the definition of an ingrate. Baba Mohbad. Joseph
Exactly. Orépẹ́ aṣiwèrè gbàgbé, according to Yorùbá. Orépẹ́ aṣiwèrè gbàgbé.
Bẹ́ẹ̀ni.
And I'm going to say this. If you think you can use the Bible against us, I, Àyànfẹ́ Ọlọ́run, I can use the Bible against you as well. Remember the story of David in the
Àyànfẹ́, ṣé struggle tá à ń struggle yìí ti end ni? Kẹ́ tó lè gba ọpẹ́ lọ́wọ́ anybody, kẹ́ anybody tó lè gba ọpẹ́, ó dìgbà tá a bá ròpin sinimá. End of discussion. Are you getting my point? Bàbá ò lè appreciate anybody for now because we are still on the race. Ṣó wá rí gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí? Mi ò rò pé nídìí ẹ̀, mi ò rò pé nídìí ẹ̀, because fúnra ara yín, wàhálà tẹ, nǹkan tó ń dùn mí jù ni pé wàhálà tẹ ṣe fúnra ara yín, ẹ̀yin lẹ bàjẹ́ fúnra ara yín, ẹ̀yin lẹ ṣe níṣe tẹ máa fi gbọpẹ́, because àti ìparí race, ẹ ti ń retí ọpẹ́. A ṣì wà on the race, àbí báwo ló ṣe ń pè é? A ṣì wà on the run, àbí bẹ́ẹ̀ kọ́? Àti ìparí race, ẹ ti ń retí ọpẹ́. Ṣé a ti rí kú tó pa Mohbad? Ṣé a ti gba justice? Nígbà tá a ṣe Timothy Adégòkè, àwọn ẹbí wọn ń gbà tó gba justice náà tó lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Ìwọ náà máa wò, jẹ́ kí bàbá Mohbad gba justice, wàá rí pé ó máa ṣe live chat. Ẹ̀yin tẹ́ ẹ rò pé kò rí yín, á rí yín gbà yẹn bẹ̀. Fúnra ara yín lẹ́ ń bàjẹ́ báyìí láti má gba ọpẹ́. Tó bá rẹ́ni bá yín sòótọ́ ọ̀rọ̀, èmi á bá yín sọ. Fúnra ara yín lẹ́ ń bàjẹ́ iṣẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí n fọwọ́ ara mi ba iṣẹ́ ọwọ́ mi jẹ́. Ilé tí mo ti kọ́, mi ní fọwọ́ mi wó. We are still.
Mo máa gbá ní àdúrà fún gbogbo abiyamọ ayé tó dúró lótìtọ́ fún justice for Mohbad. Irú ọpẹ́ táwọn àyànfẹ́ tí wọ́n, táwọn àbẹ̀fẹ́ àbí àwọn àyànfẹ́ tí wọ́n ń retí lọ bàbá Mohbad, mo gbà ní àdúrà yìí pé gbogbo abiyamọ nítòótọ́ tó dẹ̀ dúró lórí justice for Mohbad, wọn ò ní wọn a ò ní gbarú ọpẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo ní lórúkọ Jésù, a ò ní gbarú ọpẹ́ bẹ́ẹ̀ lórí àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa tá a dúró lórí justice for Mohbad, tá a dúró lórí àti fún justice for Mohbad, a ní gbarú ọpẹ́ bẹ́ẹ̀ lórúkọ
Amina ya Allah. Amina ya Allah. Amina ya Allah. Amina ya Allah.
Ṣé wàá pa mo ti bèrè yín.
The Bible, Baba.
Mo ṣe.
Wọ́n drag bàbá sí.
Ẹ jẹ́ mi ò, èmi kò mọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ bá mute.
Ṣé mímọ́?
Ẹ bá mute, ẹ bá mute, ẹ jọ.
Drag bàbá kò ṣe ní.
Bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ Dáfídì tó, nígbà tí ó rán wọn pé kí wọ́n mú Ùráyà lọ sí ogun, kó pa Ùráyà fún òun torí pé ó fẹ́ fẹ́yàwó Ùráyà.
Ẹ àyànfẹ́, gbogbo ìjà bátù tó fẹ́ take race, ṣé ẹ̀mí ẹ gbèsà mí ní pé wọ́n fẹ́ bá ìjà o? Because ọmọ ìkéré ara ẹ̀ sì ní ẹ́. You are still young, ó sì young ju kó máa fọwọ́ ara ẹ̀ ba life ara ẹ̀ jẹ́ lọ. You are still very young. Mi ò rò pé ó ti bímọ o. Ló ti lọ ń wọnú Bible láti fẹ́ máa gégùn. Ṣẹ́mi ẹ̀ gbèsà? Tẹ́mi ẹ bá gbé, go ahead. Mo fọlọ́run ṣọ́ ẹ. Tẹ́mi ẹ bá gbé, go ahead. Àwa ti wà lórí social network tipẹ́. Nígbà táwa ń ṣe fracas, gbogbo àwa tá a bẹ̀rẹ̀ kọ́ la wà ń bẹ̀ ń sìn. Ẹlòmíì ti kú nínú àwọn tá a jọ wà nù fracas. Ẹlòmíì ò lè jáde mọ́, ẹlòmíì ò lè lo fóònù mọ́. Ó ti yẹ, ẹlòmíì kò lè lo fóònù mọ́ nínú àwa tá a ṣe fracas. Sórí ìyẹn la ṣe máa ní àwa Facebook fracas amọ́ra wa, àmọ́ àwọn onú ní mímọ́ láàrin wa, àmọ́ àwọn tó ṣàṣedànù láàrin wa.
Mo sọ yẹ ká gbé like yẹn 100, flag yẹn pọ̀.
Tó o bá ń gbọ́ tí mo ní àwa Facebook fracas amọ́ra wa, àmọ́ àwọn onú ní mímọ́ láàrin wa, Àmọ́ àwọn tó ṣàṣedànù láàrin wa, àwọn lọ́lọ́kan tó dọ̀tí láàrin wa o, àwọn tínú wọn dájú, àwọn lọ́lọ́pẹ́. Ó ti yẹ bàbá tí ò bá ìjà ló ti wọnú ẹ̀mí, ló ti lọ láì bá ìjà, ó dẹ̀ ti ń bá bàbá yẹn jà. Lọ mú bi tí bàbá Mohbad ti bá ìjà wá kẹ́ tó máa bá bàbá Mohbad jà. Ìtorí ẹ̀ náà lẹ ṣe kúrò mi bàbí kan. Ẹ mọ̀ pé ẹ lè ṣerú ẹ̀ lọ́dọ̀ tèmi ń bí, èmi ò lè ṣerú ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí n fọwọ́ mi kọ́lé, kí n tún fọwọ́ mi wó o. Sórí tó bá kọ̀ tí mi ò ṣe justice yìí mọ́, máa lọ in peace. Sórí tí mo ti ṣe á sì máa níyì. Wo bí èmi ṣe ń calculate. Sórí tí ó bá wù mí pé mi ṣe justice yìí mọ́, máa lọ in peace so that wọ́n lè máa rántí tí mo ti ṣe, wọ́n á sì tún máa lo èyí tí mo ti ṣe. Àbí òye? Ṣé gbogbo African television yẹn, èmi ò lè bá ṣe bẹ́ẹ̀. Tí bàbá Mohbad bá sọ lónìí tó ní olórí ẹbí mádà, bí bàbá Mohbad ṣe kọ́mọ̀ sí African television, tó bá sọ bẹ́ẹ̀ sẹ́mi náà, wàhálà máa fi lẹ̀ nǹkan mu ẹ̀ ni màá fi lẹ̀ bìkọ́ mi ò gbowó ń bẹ̀. Àfi tó bá yẹ pé mi náà ní nǹkan tí mò ń géènì níbẹ̀, lójú máa tì mí, lébi ẹ̀ máa pa mí. Are you getting my point? Màá fi nǹkan ẹ̀ lẹ̀ ni. Ìtòrí ẹ̀ mo ṣe maintain, mi ò kọjá àyè mi. Mi ò retí kó wá dúpẹ́ lọ́wọ́ mi bìkọ́ ọrú ọpẹ́ bẹ́ẹ̀ ò ṣe é dú. Ọpẹ́ òṣì ni wọ́n máa ń dúró ọpẹ́ bẹ́ẹ̀. Ọpẹ́ ìbànújẹ́ ni, ọpẹ́ òfò ni. Ọkọ́lọ́ má jẹ́ ká dúpẹ́ òfò. Àti ìgbà justice, ẹ̀dẹ̀ tí ń retí kí bàbá ẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yìn máa jẹ́ máa wọ àwọn Yorùbá, ẹ wo àwọn Yorùbá. Àti ìgbà justice, àti ìrìkú tó pa Mohbad, ọlọ́pàá ò tí ì mú èèyàn kan. Ọpẹ́ kí ni kí bàbá yẹn wá du? Ọpẹ́ kí lẹ fẹ́ kó wá du? Ọlọ́pàá ò tí ì mú èèyàn kan tó wà nù the same 24 hours before the death. Ọlọ́pàá ò tí ì mú èèyàn kan. Kí la ti ṣe fún bàbá yẹn tó fẹ́ dúpẹ́? Ṣó ti gba justice ni? Mo kàn, èmi ò ń tí àwọn èèyàn gọ́gọ́, mo kàn rò ẹ́ pé ṣé mi ẹ̀ gbé e, because ìjà àgbà ló fẹ́ lọ jà yìí, ọmọ kékeré ara ẹ̀. Ìjà tó lọ torí bọ̀ ìgbé mi gan, ẹ̀mí mi ò gbé, ẹ̀mí mi ò gbé. Ẹni tọ́mọ ẹ̀ kú kí n tún máa bàjà, Ọlọ́run ò ní jẹ́ kémi ṣe. Tí n bá rí nǹkan tó bí mi inú, màá walk away ni, màá walk away ni, màá walk away, because òṣàbò ò lè gbè mí náà ń sọ ṣe mí bó ṣe bá mi. Òṣàbò ò lè gbè mí, wàá ṣe mí bó ṣe bá mi. Nǹkan tẹ́ fẹ́ ṣe náà ni. Ẹ mọ̀ pé mi ò ń torí ẹ̀ náà ẹ fẹ́ ṣe mí báyìí, mi ò lè allow yín, mi ò lè allow yín. Platform yìí kò bá ti di gbàùgbàù platform tó wáyé pé mi náà dúró tọ́ kí n gbára mi lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó dúró tì mí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó dúró tì mí. Ojú òní tì yín bẹ́ẹ̀ ṣe dúró tì mí nígbà ìgbà ṣòro ni mo mọ̀ tẹ dúró tì mí. Ìgbà tójú ogun le, mo mọ̀ àwọn tó dúró. Ó yé yín. So ṣé nǹkan tẹ fẹ́ máa ṣe, tẹ fẹ́ máa pè ní justice lélẹ̀? Ẹ fẹ́, ok, ẹ fẹ́ wá justice bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ máa bá bàbá ọmọ yẹn jà. Ẹ ń wá justice, ẹ kì í ṣe anti justice o, but ẹ dẹ̀ ń bá bàbá ọmọ tó jẹ́ pé òun ló jẹ́ ká sì máa dúró béèrè justice, òun nìkan ló dúró. Ẹ dẹ̀ fẹ́ rí justice, báwo lẹ fẹ́ rí?
Kí ló padà ṣẹlẹ̀ sí Dáfídì?
Dáfídì.
Kí ló padà ṣẹlẹ̀ sí Dáfídì? Tẹ bá rò pé lè lo story Delilah àbí anybody fún wa, èmi máa quote Bible fún yín. Kérúbù làwa méjèèjì. Ẹ kì í ṣe wòlíì, wòlíì lèmi o. Ẹ jẹ́ kó máa ring létí yín. Ẹ̀yin ò kì í ṣe wòlíì, akọrin ni yín according to bó ṣe sọ.
Sẹ̀lẹ̀ lèmi o, sẹ̀lẹ̀.
Kérúbù ni mí, wòlíì dẹ̀ ni mí pẹ̀lú. Sọ ẹ jẹ́ kí ó mọ níbi tẹ́ bá ṣe dé. Èmi mi ò fọ́ fún anybody. Ṣé
Ẹ ṣáàjẹ angel ẹ àti Bukky ẹgbẹ́ o. Tí gbogbo èèyàn bá máa dá sí, ẹ má dá sí, ẹ má dá sí.
Mo ti dákẹ́, mo ti dákẹ́, mo ti dákẹ́.
Bàbá Láti.
Ma ẹ sọ̀rọ̀.
Ẹ jọ, ẹgbẹ́ mi kúrò lórí speaker, n fẹ́ sọ̀rọ̀ nǹkan kan pààyàn fẹ́ fún yín.
Kí ló ṣẹlẹ̀?
Mr. Debbie.
Kì í ṣe tèmi, ṣé mi ò mọ̀ like language tẹ sọ yẹn, àyànfẹ́ mi, ṣé mi ò.
Lẹ́yìn ò lè gbé.
Mọ́mí ọ̀ṣẹ́ wà, ẹ bá mi sọ̀rọ̀ ni.
Ẹ mo níṣẹ́ lè
Ẹ kò kàn sí lọ́dọ̀ mi mọ́.
Ní pé ó ń decline call mi.
Èmi ò ní nọ́mbà ìsọwọ́.
Ẹ bóyá màá send ẹ̀, ó ń declare, ó wá ń parọ́, ó dẹ̀ náà wá pè mí padà nígbà tó ń ọ̀rọ̀ òun àti bọ̀dá Láti, ó ń decline mi. Ìgbà tí mo wá rí lórí platform kan ni mo wá comment, ó ní kí n má bínú, fóònù òun ò dá ni. Mo ní òkè tí fóònù ẹ bá ti da kó pè mí. Kò dẹ̀ pè mí láti ìgbà yẹn. N tó ń ṣe yìí jọjú orí ẹ̀.
Yẹ má worry nà, ẹ sì má worry, ẹ sì jẹ́ ká máa bá a lọ náà mi àti ilé.
Àyànfẹ́ ò kì í ṣe baby. Ẹ ṣebí Bible ló ń quote yẹn, ó dẹ̀ mọ, thank God ó mọ Bible náà. Ṣebí Bible ló ń quote yẹn. Wọ́n dẹ̀ ní wọ́n ní a ti fi hàn ìwọ ọmọ ènìyàn eléyìí tó wù ẹ́ láti yàn, so ibi tó wù àyànfẹ́ ló yà sí yẹn. So ó mọ Bible, ṣebí Bible ló ń quote lórí life.
Ẹ nà wọ́n instigate mi ò dẹ̀ lè instigate èèyàn bí báyìí, mi ò lè instigate èèyàn.
Quote lórí life yẹn, so kò kí ń ṣe baby náà.
Ẹ rí i pé tí Deborah gan bá ń go high, mo máa ń tẹ̀ láti ká mọ ìyàwó níyàwó ni.
Kò kí ń ṣọmọ ìrìnsẹ̀ ni, kò dẹ̀ kí ń ṣọmọ ìrákò.
Alright.
So it's not more a baby. Ó máa ṣọ́ títí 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 ó ti kúrò lórílẹ̀‐èdè bàbá ẹ̀. So kí ni àná ó ti mọ̀ tó yàtọ̀ sósì.
Alright, ẹ jẹ́ kí n sáré yanjú ẹ. Ẹ má ọ̀rẹ́, jẹ́ n sáré yanjú ẹ. Mo ń bọ̀.
Mistake Baba made earlier, and that does not. I don't think we should get to this point that we are bitter so or we are anti-justice. Comfy dragged me for 3 days without even coming for Baba, and you people expect me to keep silent for Comfy? It's not possible. Comfy, I'm telling you this today. I'm telling you this today. Màá fi Yorùbá sọ fún ẹ kó lè yí ẹ. Mo ń ṣiṣẹ́ tèmi ní, mi ò dúró lórí owó government. Ìwọ ló ń dúró lórí owó government, ṣó ti yẹ? But èmi sọ fún ẹ lẹ́yìn wípé àdánwò tó máa débẹ̀ tó máa ju owó tó ń gbà lọ máa débẹ̀ very soon. Èmi sọ fún ẹ categorically.
No get sense. Àyànfẹ́ Comfy no get sense. Her IQ is less than 5. Comfy no get Tọ́lání Ilésanmí no get sense. Àyànfẹ́. Kò
Ṣó ti yẹ?
Ọlọ́run ní jẹ́ kán lò mí fight battle ní battle. Ọlọ́run ní jẹ́ kán use mi fight battle ní battle. Sórí ìwọ ló kéré jù. You are very young sharp. You are very young sharp. Are you getting my point? Tó ń wọ́nà àbáyọ, tó jẹ́ pé wọ́n náà ń wọ́nà níbi tó wà yẹn, òun wá bó ṣe fẹ́ cross kúrò níbẹ̀, tó ń wá ọ̀nà bó ṣe fẹ́ cross kúrò níbẹ̀, tó ń wá àánú. Ṣé èèyàn tó bá ń wá àánú ló máa ń ṣerú nǹkan báyìí? Dábì lóhùn. Ṣé kí là ń fà? Ṣé kéèyàn wá ja justice for Mohbad tó kó wá lọ máa náwó sára ẹ̀? Ìwọ ọmọdé yìí ò dẹ̀ rọra. Ìwọ ọmọdé yìí ò máa rọra. Nígbà tó sọ fún ọmọ success yìí pé kó rọra, kó rọra, nígbà tí ò rọra, wo ibi tó bára ẹ̀ dé, wo ibi tó rí gbede. Ẹ ti ibi yẹn kọ́gbọ́n pé kò sẹ́ni tó kọjá àdánwò. Kò sí ènìyàn kan tó kọjá àdánwò láyé ń bì báyìí. Àdọ́tán ni ká má rí. Èmi gan ti rádánwò rí láìmọye ìgbà. Ó jẹ́ rọra, ó jẹ́ rọra nítorí ọ̀rọ̀ lọ́rọ̀, torí ọ̀rọ̀ lọ́rọ̀. Tí bàbá ò bá appreciate yín, then you guys should walk away. Ẹ ó yẹ kẹ́ ẹ walk away ní tẹ́ ẹ bá ti wà satisfy torí pé kò appreciate yín yẹn. Ẹ walk away, ẹ walk away, ẹ walk away, ẹ walk away in peace instead of you to walk in pieces. Tí bàbá ò bá appreciate yín, ẹ bínú, ẹ bínú tọpẹ́ ẹ̀ ní ṣe justice mọ́. Ẹ bínú kanlẹ̀ wípé kò sẹ́ni máa bẹ̀yìn, ẹ lè ṣe justice mọ́. Kẹ́ ẹ wá wò bóyá ó máa dùn bàbá. Kẹ́ ẹ wò bóyá ó máa dùn bàbá. Ọmọdé yìí rọra o, ilẹ̀ ń yẹ o.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Ẹ bá pa tap kíní, ẹjọ́, ẹ máa bá pa tap bẹ́ẹ̀ jọ. Ilẹ̀ ń yọ o. Sórí ọ̀gá àtọ̀pọ̀lọ́ lọ wo ọ̀gá bọ́gà ṣe máa ń yọrin tó ikú ń pa, ká má tí ì sọ ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Ọ̀gá tó yọrìn tó ṣe jẹ́jẹ́, ọmọlé ayé yìí, ilé ayé ìgbà jẹ́jẹ́ gan, ó sì kéré gan, bóyá ló tí ì bímọ.
Lórí ọ̀rọ̀ lọ́rọ̀, ṣó wá yẹ kó o gbégbèkúgbè lórí ọ̀rọ̀ lọ́rọ̀? Lórí ọ̀rọ̀ lọ́rọ̀, ẹni ọmọ èèyàn kan ló kú o, ṣó wá yẹ kí ìwọ forí ara ẹ̀ kó?
Thanks for the gift. Thanks for the gift.
JK International, ṣó wá yẹ kó o forí ara ẹ̀ kó lórí ọ̀rọ̀ lọ́rọ̀? Ẹbí wa kọ́ ló kú, ẹbí mi kọ́ ló kú o. Torí ẹ̀ lèmi gan màjàmásá lèmi gan o. Bí n ṣe ni mo lẹ́nu tó, tèmi náà ní pé mo ní fọ̀ mo lè kànná tó. Màjàmásá nìyí ọkùnrin lójú ogun. Ọkùnrin tó májà tí ó màsárù, wọn máa ń bógun lọ ni. Wọn ò ní fi mí ṣọ̀tá àbọ̀n fógun. Ìwọ tó ò ní nǹkan kan tó jẹ́ pé Ọlọ́run nìkan ló ní, ìwọ tó ò ní nǹkan kan tó jẹ́ pé Ọlọ́run nìkan ló ní, tó wá ń jàbí ẹni pé o gbé ṣù mí, tó ń jàbí ẹni pé o gbé odó mi, à ò bá rọra o, ò bá tẹ̀ jẹ́jẹ́.
Yẹ lọ, mo ti interact dáadáa. IQ adìyẹ ló ní kò tó 5.
Àtàárọ̀ ni mo ti wà ibi, mo mọ̀ máa wà sókè, mo fẹ́ kí àwọn tó kù àti.
Sórí gbogbo àwọn tó ń figagbága pẹ̀lú ẹ̀ tẹ́jọ́ ń sọ̀rọ̀ yìí, àwọn ti dìyà, wọ́n ti tọ́ àwọn ọmọ wọn débì kan, wọ́n ti dìyà. Wọn ò mọ nǹkan tẹ́lómi jẹ tẹ́lẹ̀ ẹkùn, torí wọn ní ògbó ẹ kérúbù ni ẹ. Ṣé ìlú kérúbù ló wà báyìí báyìí? Ẹ kérúbù ni wá, ọmọ báìbù kà. Ṣé báìbù yẹn wú? Ta ni báìbù help? Who Bible help? Dábì lóhùn, ta ni Bible help? Ó dẹ̀ gbé Bible ẹ̀ báyìí, gbé Bible ẹ̀ báyìí, kó ní mo need ₦1,000, kó dẹ̀ jáde nínú Bible. Ta ni Bible ẹ̀ help? Bible ló ń sọ ni wọ́n gbójúlé ẹ. Bíbélì mi mo gbójúlé, kémi wá ni mo gbójúlé Kùránì. Mi ní fi kan kún méjì sí ọ̀rọ̀ ilé ayé ara mi. Màá gbójúlé eléyìí lásán, màá gbójúlé eléyìí tí ó yẹ pé kò ràn orí fífọ́, kò gbọ́ bà eléyìí, màá wá gbójúlé eléyìí lásán. Mi ò lè gbójúlé àwọn tó gbójúlé, wàhálà tí wọ́n nìyẹn. Ṣáwọn táwọn bá síkì, wọ́n ṣe lọ ka Báíbù, kọ́ ka Kùránì sínú omi, kọ́ má lọ sí hospital. Ó ṣe jẹ́ pé tí àáfà bá síkì, wọ́n lọ sí hospital. Ọ̀rọ̀ ni mo gbójúlé Báíbù lásán ni mo gbójúlé. Wọ́n gbójúlé Kùránì àbí ó gbójúlé Báíbù? Báíbù yẹn ló fi ń halẹ̀ mọ́ bàbá Mohbad. Ó mọ̀ pé bàbá Mohbad, anybody tí bàbá Mohbad, Ọlọ́run ó kàn jẹ́ ẹni Ọlọ́run ni, kó jẹ́ gíran kan ni bàbá Mohbad. Bàbá Mohbad ò gbọ́dọ̀ fi ẹkùn ojú ẹ̀, omi tó jábọ́ lójú ẹ̀, bàbá Mohbad ò gbọ́dọ̀ fi ṣépè fún kanu yín. Omi ojú bàbá Mohbad, tí bàbá Mohbad bá tọ́lá fún yín tó fi ṣépè fún yín, wàhálà ẹ̀ lè kólà. Gbà kan tí mo sọ fún ẹ̀ lè kólà. Tí bàbá Mohbad tó bá sunkún lẹ́ẹ̀kan, because wọ́n dá lóró, ó wà nù oró báyìí, tó bá sunkún, omi ojú ẹ̀ tó bá kán sílẹ̀ ní tó fi ṣépè fún yín, wàláì tàláì small bí láì làzíláwà, ẹ̀ lè kólà. Bàbá Mohbad kàn jẹ́ kó jẹ́ gíràn bíi tèmi báyìí, kó jẹ́ gíràn bíi tèmi. Èmi ò ní dòdò Ọlọ́run kan kó wá gbèjà tèmi. Màá ti bà nǹkan jẹ́ gan kí gọ́ọ̀mẹ̀ntì tó bá wa dá sí i. But ọlá pé bàbá Mohbad yẹn jẹ́ omi ẹkún ẹ̀ ní kọ̀kọ̀ àtomi ẹkún ẹ̀ ní bàbá, kò gbọ́dọ̀ fi ṣépè fún yín. Omi ẹkún ẹ̀ ní kọ̀kọ̀, omi ẹkún ẹ̀ ní bàbá, kò gbọ́dọ̀ fi ṣépè fẹ́yìn tẹ́ ń dà láàmú yìí. Ọmọdé dẹ̀ burúkú, ó ń bójú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré ń pa ni. Ẹlòmíì wà, nǹkan á máa ṣe, òní mọbi tó gun yẹn ti wá, òní mọbi tí ogun yẹn tó ti wá.
Tí tó sọ fún mi pé òun ò ní lè drag àyànfẹ́ lánàá, tó bá bíbà bẹ́ẹ̀ dá sẹ́ drag àyànfẹ́ bí àmì ní tú àṣírí ẹ̀, drag àyànfẹ́ mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Èwo ni o? Ṣé kìí ṣe mi?
At this point, mi ò mind anybody mọ́. Mo bẹ́ẹ̀ ṣe for one year, ṣó ti yẹ? And after one year, mo rí irú èèyàn tí o jẹ́. Tó bá wá ṣorí burúkú báyìí, orí burúkú àjọṣe wá papọ̀. Èmi ò rán ẹ. So ẹ jẹ́ ká continue bẹ́ẹ̀. But baba, for you to say said it in QH Radio wípé àwọn eléyìí ló ń jà fún justice, àwọn eléyìí ni ò jà fún justice, even nígbà tí wọ́n ń dáwó fún mummy, tí wọ́n ń dáwó fún ìyá Mohbad, Mummy Jókè má ti dáwó fún wọn.
Kò lè jẹ́ mi. Àjọṣe for one
Kí ló ṣe yín tẹ́ ẹ̀rí mummy Jókè? Perry, ẹ̀ má sọ pé kí n máa block Perry dànù. Mò ń bọ̀, ẹ̀jẹ̀, one minute.
Sórí kẹ ẹ ní iṣu pẹ̀lú yàn, Kẹ máa ní ẹ fẹ́ fi tú àṣírí yàn, ẹ fẹ́ tú àṣírí kan, ẹ fẹ́ tá àṣírí. Kò sí nǹkan àṣírí. Nǹkan tétí méjì bá ti gbọ́, ó ti kúrò láṣìírí. Nǹkan tí etí méjì bá ti gbọ́, tó bá yẹ pé o mọ àṣírí yẹn, tí èyí pé bóyá ẹni yẹn ẹjọ́ ṣe ó yàtọ̀ bẹ́ẹ̀. Nǹkan tó etí méjì bá ti gbọ́ ti kúrò ní nǹkan àṣírí. Nǹkan tó o bá gbọ́ látọ̀dọ̀ mi, àbí tó o gbọ́ látọ̀dọ̀ Kọ́fì, àbí tó o gbọ́ látọ̀dọ̀ whatever direct, ó ti kúrò láṣìírí. Ó ti yẹ ìtorí ẹ̀ Ọlọ́run kò ṣe mo kú mọ̀ wọn ara mi. Mi ì náṣìírí kọ̀nà, mi ì náṣìírí, mi ì náṣìírí kọ̀kọ̀, mi ì náṣìírí bàbá, mi ì ní ìkọ̀ àṣírí tó ẹ̀. Àwọn èèyàn gan sì máa sọ pé mi ò ń gba aago. Bí bá ti ṣe ṣó mi tán, mo bá tèmi lọ ń tèmi nìyẹn, mo já lọ ń tèmi nìyẹn, mo lọ, mo wọ̀ gbòòrò. Ẹkún máa rí tán, máa onílé gan máa ń fẹjọ́ mi sùn káàkiri, ó máa ń wọ̀nù mi ẹ, mi ò kí ń gbá aago, mi ò kí ń gbá aago. Onílé yìí, bá a ṣe close tó ṣónílé, ìjọ́ mo ti bá ẹ sọ̀rọ̀ lẹ́yìn show? Ìjọ́ láti sọ̀rọ̀ lẹ́yìn show?
Mo máa ń pè yín gan, ẹ̀ kì í gbé call pé kí n tiẹ̀ bá yín sọ̀rọ̀ gan.
Ṣé wọ nìkan ló máa ń pè mí, ló máa ń complain? Ìwọ nìkan kọ́. Ẹni mo máa ń sọ̀rọ̀ lórí fóònù mi. I have my private number. Are you getting my point? So call tí o bá ti wá sórí private number mi, ẹ lè rí mi straight away. So eléyìí, number eléyìí, business line mi ni. Kí business dẹ̀ dúró sórí business, kó dúró sórí business. Tí n bá rí call, mo máa return. Ó lè lọ jáwọn tó fẹ́ gbéṣẹ́ fún mi, mo máa ń return calls. Tó bá ti rí call kan bẹ̀ tí n ti rí wọ́n pè after show, máa pẹ́ nìyẹn padà. So that is it, máa pẹ́ nìyẹn padà. So bẹ̀kẹ́ wá ní issue pẹ̀lú yàn, ẹ fi ń ba àìdù, ẹ fi ń ba àǹdù yín jẹ́ ni. Ìtorí ẹ̀ mi ò ṣe lè jẹ́ kí platform mi bàjẹ́, mi ò lè jẹ́ kó bàjẹ́, mi ò lè fi rọ́bà platform, mi ò lè fojú kòkòrò bà platform mi jẹ́. You get me? Hello?
Hello, láti sẹ́.
Mọ̀mí snẹ́.
Fẹ́ jẹ́rìí sọ̀rọ̀ tẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ sí yìí ni. Wọ́n bá ní pé èèyàn close mọ́yàn, èyí tèmi, èmi ti yín. And látìgbà tẹ́ ti ń ṣe justice for Mohbad yìí, lẹ́yìn pé tí n bá rí yín, láti sinẹ́ mi ò rí yín o, láti sinẹ́ báyìí ní kẹ́ ṣe ṣe o. Ẹ tí ẹ ever bá mi discuss pé, ah, nǹkan báyìí ni mo gbọ́ o, nǹkan báyìí ni mo rí o. Kódà gan-an during the time of àgbà tó arrest Arifa, tí gbogbo kinní yẹn le gan, tó mú èmi gan náà lọ́kàn, that was so concerned about him. Tí n bá pè yín, láti sinẹ́, báwo ni case Arifa? Ẹ ní wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ ni. Ẹ ever tiẹ̀ sọ pé, ah, ibì kan náà ti bá dé o, bákan ló ṣe ń lọ o.
Èmi kẹ̀.
So mo kàn fẹ́ attest sí nǹkan tẹ́ ń sọ yìí ni. So ẹni tó bá lóun láṣìírí kan lọ́wọ́, ẹni kò mú jáde.
Ó gbà tí rí mi síta.
Kò ń sọ̀rọ̀ ọdún 5, kò ń sọ̀rọ̀ ọdún 6 ni mo ti mọ̀ yín. So ẹ jẹ́ kán bring it on.
Á dà fún yín jàre, ẹ ṣé gan jàre, kí ẹ ṣé gan jàre, sister mi. God bless ma.
Bọ̀dá Láti.
Ẹ.
Ọlọ́run gan, Ọlọ́run ilé tó jẹ́ Ọlọ́run tó dá gbogbo ayé gan, òun fúnra ẹ̀ gan láṣìírí ilé ayé lọ́wọ́, àbí òkè ṣáà ni bàbá.
Èmi ò náṣìírí lọ́wọ́ anywhere.
So ẹni tó Ẹni tó bá láṣìírí, tí ò bá ti lè lọ yà má gbẹ́ níbi tó ti ń ju ìgbẹ́ ní javelin àbí nínú igbó aginjù, kó lọ kú pẹ̀lú àṣírí ẹ̀. Ẹ ti understand?
Àbí.
Kẹ́ni yẹn lọ kú pẹ̀lú àṣírí.
Tẹ bá náà ṣírí wa náà ta, ẹ lè gbé tiwa náà síta o. Tó bá jẹ́ pé àwa lẹ̀ ń bá wí, ẹ lè gbé tiwa náà síta.
Kò ṣáà ṣe pé oko yín wà lọ́wọ́ ẹ̀, òbò anybody ò dẹ̀ sí lọ́wọ́ ẹ̀. So àṣírí olórí burúkú ló wá fẹ́ Bóyá kankan tiẹ̀ gbòbò, bóyá kankan tiẹ̀ gbòbò mi síta, ìran ádámà ní fún ni mí, mi ní tìjú, mi ní tìjú rárá.
Mi ì dẹ̀ tó sí ẹ. Ó tún ti bẹ̀rẹ̀, máa block ẹ o.
Ṣe rí nǹkan tó ń ṣe yìí, ó máa jẹ́ káwọn èèyàn hate ẹ̀, because àwọn èèyàn máa wò ó pé so gbogbo ẹ máa ń ṣe lórí bíbá ẹ̀, ìfẹ́ ẹ̀tàn àti wá àṣírí àti wá nǹkan tẹ́ máa fi ní èlò olúwa onítọ̀hún òun lẹ̀ ń wá. Torí èmi ò mọ Mr. Yomi ní ó ní àwọn ní problem pẹ̀lú gbogbo ohun tó fa ilé ìbáyìí, kò tiẹ̀ yé mi àtọ̀.
Ṣé èmi àti wọn ní problem bí?
Òun náà ni mò ń wò. Ẹ wà pé mo sọ fún yín pé mo pè because ọ̀rọ̀ tó jáde lẹ́nu Perry gan, mo wò pé Perry, wọ́n tí ẹ pé platform lórí ẹbí ń respect yẹ tí wọ́n kó ẹ̀jẹ̀ lórí ibẹ̀. Ṣàwọn pé mo sọ fún yín, ẹ gbà síbi inú jọ ẹ tẹ ní àǹtí Rúkì pé kinní kan. Ah, mo bèrè lọ́wọ́ ẹ̀, ṣé nǹkan tó wá fẹ́ kí n sọ fún wọn nìyẹn? Ó náà ni mi àṣẹdàrò pé ó wọ̀ tí ó ní ẹ. So èmi gan mo
Ẹ ṣe gbà tí ì ṣe pé bóyá mo employ wọn. Number one, mi ò employ wọn, wọn ò bá mi ṣiṣẹ́. Àjọ ń ṣiṣẹ́ justice papọ̀ ni.
Wọn ò bá mi ṣiṣẹ́ àtọ̀. Apàdé lórí apàdé online ni. Tó bá pẹ́ àwọn workers mi ń sìn lájọ ní issue, wọn ò bá mi ṣiṣẹ́ náà, nítorí pé wọ́n jẹ́ moderator, wọ́n kà kàn wọ́n assist ara wa ni náà. Wọ́n bá mi online, wọ́n dẹ̀ fall in love pẹ̀lú opinion mi, wọ́n dẹ̀ ń follow mi. So tẹ́ bá náà follow mi mọ́, yín ò ń ṣe big deal. Yín ò wá mean pé kẹwàá máa ní ẹ náṣìírí. Tẹ́ bá náṣìírí ń pa tèmi náà, ẹ lè gbé tèmi síta. Ah no, ṣé mi náṣìírí ni?
Ẹ bọ̀ tẹ́ jọ ẹ̀yìn ẹ̀yẹn, má ṣe pé ẹ má pè ní olórí burúkú kankan tó ti ẹyin nǹkan sì yẹn ló máa mú dání pé lórí ọ̀dọ̀.
No, ẹ fi mílẹ̀, èmi nìkan mo máa ń du ẹ o. Ẹ má dá sí o, ẹ má dá sí.
Ẹ má pè é, má jẹ ṣe ẹ jẹ́ àmà wò ó àṣírí náà tó bá gbénú.
Ẹ má dá sí.
Tó bá ṣàyà ẹ̀hẹ́ á tú jáde, kò ní fẹ́ kíkun ẹgbẹ́ náà torí gbogbo eléyìí èrò tiẹ̀ ọmọ kékeré làwọn girls yìí náà.
Ọlọ́run.
Kí ló tó ń ṣe báyìí?
Àwọn tó sì ní èlò.
Àwọn àgbàlagbà lè fẹ́ máa forí gbárí iṣẹ́ ẹ̀ bá yín sọ̀rọ̀ ni.
Hello. Hello, yẹ ṣe wà.
Nǹkan tí mi kọ́ tí mo observe ni pé wọ́n ètò jẹ́ pé most people tí wọ́n tó bá ti jẹ́ pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, they always go back to like pé àwọn fẹ́ máa drag bàbá, àwọn fẹ́ máa drag bàbá, máa drag bàbá. Láwọn fẹ́ bá wò ó láti the other side náà pé bóyá bí àwọn láti ọ̀dọ̀ àwọn ṣẹlẹ̀ ibẹ̀ lẹ́ máa ti ráńdì, lẹ́ máa ti rí ṣáàmà, lẹ́ máa ti rí kọ́ṣẹ́pẹ̀, lẹ́ máa ti rí ibẹ̀ náà ní àwọn àbúrò yín tá à ń sọ, ibẹ̀ náà ní gbogbo náà lọ tó lọ ń join. Wọ́n tí ẹ ò tí kinní tó le tó yìí, iye ẹ bá wò pé àwọn tí bàbá yìí ṣe ò dáa, the best thing ni pé ẹ fi kinní yẹn sílẹ̀.
Ṣe bóun mò ń sọ online, tí bàbá bá bí mi nú, tí bàbá bá bí mi nú, tí bàbá ṣe nǹkan tó bí mi nú àríró ẹ̀rí mi ní ṣe justice mọ̀, kò sẹ́ni tó lè bẹ̀ mí.
Of course, bó ṣe yẹ kó wà nìyẹn, ẹ kú òun bẹ́ẹ̀.
Màá walk away, màá walk away instead of me kémi náà wá lọ jọ kí wá lọ join àwọn Andy, kí wá máa lọ manipulate nǹkan káàkiri. Ọlọ́run ní jẹ́. Ìyẹn mi pé iṣẹ́ ọwọ́ mi, ìyẹn mi pé èyí tí mo ti ṣe tí mo ti fi níyì gan, mo ti bàjẹ́.
Exactly. Ibi tẹ́nu díẹ̀ sọ débẹ̀ yìí, bí gbogbo nǹkan tẹ́ ti sọ tẹ́lẹ̀ tó ti dùn máwọn èèyàn nú, ibi tó tẹ́ bá ti sọ̀rọ̀ bàjẹ́ báyìí ló ti pa gbogbo ìtẹ́ ti sọ tó ti da jọ́ ló ti pa rẹ́.
Nígbà tẹ́ ń ṣe báyìí, ẹ̀dọ́nà, nígbà tẹ́ ń gbẹ́mi bàbá oníbàbà gbóná, tẹ́ tún ní kó wá dúpẹ́.
I wonder.
Ẹ̀ ń gbẹ́mi ẹ̀ gbóná, ẹ̀ fi lọ́kàn balẹ̀, ẹ̀ tún ní kó dúpẹ́, kó appreciate yín.
Àwọn èèyàn dúdú, kí ló dé ta burú báyìí? Àti burú jù, kí ló dé? Tí wọn tí bàbá yóò bá ṣe nǹkan kan tó yẹ pé ló ṣẹ̀yìn ni, ẹ fílẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀, tí wọ́n ló lọ ọmọ ẹ̀, tí wọ́n ló ní family ẹ̀. Nǹkan dandan kẹ dá sí nàìjíríà ọ̀dẹ ẹ̀ dọ́sì sọ ṣe dúró ọ̀dà ìnà ẹ kúrò bẹ́ẹ̀, kẹ fílẹ̀ kẹ́kẹ́ kó bá ṣe.
Òun náà nígbà tán ni wọ́n lọ Perry, wọ́n náà sọ, Perry sọ pé kémi lọ ṣapọ́lọ́jì fáwọn méjèèjì. Mo ní èmi kémi lọ ṣapọ́lọ́jì? Perry ní kémi lọ ṣapọ́lọ́jì.
Èmi ni mo dẹ̀ sọ fún Joy pé ah.
Kémi lọ ṣapọ́lọ́jì fún àwọn méjèèjì, kémi èmi. Wọ́n máa rí dínkù mi gan-an, mi ò máa rírú ẹ̀ rí o, tí í ṣe pé mo employ yín síbi iṣẹ́.
Kò yé mi ò ní bí sábà pè lórí èèyàn kan ò fi bẹ̀ tẹ́lẹ̀, èèyàn kan ò gbọ́dọ̀ fi bẹ̀ tẹ́lẹ̀ láéláé. Apology fún kí ni? Láti fẹ́ máa wo tí ẹ máa bẹ́tò yín lọ.
Pé káwọn tó lè padà, kémi wá ṣe public apology fáwọn. Ẹni tó sọ gan tí ó bá pè mí ò respect wọn ni wàláì.
Mo ní ẹ bínú sí mi.
Gbogbo fi justice sílẹ̀ tó bá wọ́n kọ́kọ́ fi justice sílẹ̀.
Báwo lẹ ṣe máa bá wọn náà ṣe máa rán yín nírú iṣẹ́ yẹn, lẹ́yìn náà dẹ̀ máa wá jẹ́rú ẹ̀ fún mi?
Ẹ ṣé mo pé tí mo tẹ́lẹ̀ mi mo ti wò pé mo wulẹ̀, ṣé mo pé àgbàlagbà tó dìdí gòkè ipe àwọn àgbàlagbà obìnrin ló yẹ ká ṣẹ́tù ọ̀rọ̀. Èmi tí mo dẹ̀ lọ sẹ́yìn, ṣó ti yé yín ohun tí mo bá bọ̀? Torí mo ti wò pé báwo mo ṣe fẹ́ gbé kalẹ̀, báwo mo ṣe fẹ́ sọ, mo dẹ̀ láti bu mo sọ nǹkan tí mo bá bọ̀, torí òun fúnra rẹ̀ mo ti kóṣan lójú pé ah, ṣó o rò pé yẹn máa possible? Ó ní yes, ó ná láti jáde. Ṣó ti yé yín? Ah, mo ní ah.
Wọn láti jáde wá ṣapọ́lọ́jì. Abẹ́ẹ̀rí ipò ojú yàn máa ń rí tó lórí black app o. Ẹ̀yin lè bá mi, ẹ̀yin tẹ́ àwọn tó mọ̀ mí lórí Facebook gan, wọn ò gbọ́dọ̀ bá mi dánrú ẹ̀ wò. Abẹ́rò pé black app lèmi ti bẹ̀rẹ̀ ni. Mo máa ń sọ fún yín all the time, mo ní mi ò kì í ṣe host, I'm a blogger tí mo employ àwọn èèyàn gan. Mi ò employ yín, àjọ ń ṣe show ni. Ẹ dẹ̀ walk away, ìjà oníjà lẹ lọ jà lọ, ẹ wá fẹ́ sọ di tèmi wípé kán lè rò pé èmi ni mo ṣẹ̀yìn. Ṣé mi àti wọn jà kan tó lọ? Ṣáyé mi àti wọn níjà ti tẹ́lẹ̀?
Ẹ ní ọyẹ àti wọn ò jà náà.
Ẹ kàn déédéé sọra yín di enemy. Èmi àti ìgbà tá a jà gan tó tiẹ̀ tó ká jà, ìgbà tó yẹ ká jà gan ẹ̀ lọ, ìgbà tó yẹ ká jà gan tí mo correct yín for star disagree to agreed, lẹ́yìn tá disagree to agree tó yẹ kẹ́ ẹ bínú lọ gbà yẹn, ẹ bínú lọ, ó wá tó time tẹ.
Tọba ẹ mọ bíjà ṣe wáyé lóríṣiríṣi rẹ, gbogbo gba tọba bẹ́ẹ̀ ni ká má bọ̀ bá ń gbà gbogbo ìgbà yẹn náà ló yẹ kán ti lọ.
Àbí náà gbogbo ẹ á dá fún yín o. Gbogbo ìgbà tí mo change game ọba tí mo gbé kó téńgbà tá a dẹ̀ gbé tọba kó sí ṣáà ní peace.
Mo send message sí yín, ṣebí mo send àwọn message ẹ̀ sí yín, nǹkan tó ṣe fún mi láì ṣẹ́ láì rò bó ṣe ń ṣe nìyẹn. Mo ti sọ nǹkan tó bá ti fi tọ̀yàn, nǹkan tó.
No, agbọ́tà àyànfẹ́, àyànfẹ́ sì kéré. Èwo ni ti Perry tó ń push ẹ̀, tó jọ ń push ara wọn? Èwo ni kí ló fẹ́ gé nínú ẹ̀? Kí nìkan tó fẹ́ gé nínú nǹkan tó ń fà yẹn? Wọ́n fẹ́ bà orúkọ ara wọn jẹ́ ni nà.
Ọ̀tá mi rí láì ṣe nǹkan kan fún, láì ṣe anything, mi ṣe anything, mi ìró mi.
Èmi ò ṣe máa ṣe yánmayán. Deborah ni bó ṣe wà yẹn, tí Deborah bó tilẹ̀ ń kémi àti ẹ̀rànjú mọ́ra wa tó, kì í ṣọ̀rọ̀ ọdún 6 tèmi àti ẹ̀ ti jọ ń ṣe ṣòkiri ni. Kì í ṣọ̀rọ̀ ọdún 6 tèmi àti Debbie tàti jọ ń ṣe ṣó káàkiri, tàti jọ ń jà kiri. Perry ò, I mean, Deborah kò dẹ̀ lè ṣe ṣó tán bí mo lẹ ti rí ẹ rí Deborah tó máa ń lọ sórí platform káàkiri.
Níbo?
Ǹjẹ́ rírí?
Níbo?
Kí n má jáde, ó máa pa fóònù ẹ̀ ni.
Èyí tó bá lọ, bóyá tó bá sọ pé ṣé ẹ̀ fún mi, ó dẹ̀ máa wà sẹ̀ tiẹ̀ ní rí wọn pọ̀ tiẹ̀ gún ẹni wíyẹn.
Iṣẹ́ ti rí Deborah lórí platform méjì rí. Èmi àti ẹ̀kẹ̀rẹ̀ a máa ń jà, a máa disagree. Ìgbà míì tó ń bá fẹ́ ibi tó bá disagree lọ, èmi ò ní, èmi á disagree, èmi ò ní agree.
Ẹ bá wa tápò ẹjọ́, ẹ bá wa.
Tòní olóòní àṣìjọ wà, òun ló mọ̀ mí. Irú àwọn yẹn ni long time relationship ló endure mi, ó àjọ endure ara wa. Òun ò ṣe náà, òun fẹ́ láì mi ò dẹ̀ náà àṣírí kan lọ́wọ́ ẹ̀. She is my sister. Àti build the relationship gan. Ẹ wá ń lọ ń drag bàbá.
Ìyàn àtìyàn tí ẹ lè jà, àwọn àtẹnu jà the next thing kò máa ná àṣírí kan ló fẹ́ gbé síta.